A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ káàsán o, gbogbo èèyàn wa. Gbogbo èèyàn wa nílé lóko lẹ́yìn odi, a máa dúpẹ́ o. Ẹ̀yin ará Ilé Ifẹ̀, ààfin Ilé Ifẹ̀, a máa dúpẹ́ o. Pé Ọlọ́run máa gba olórí Naomi sílẹ̀ lọ́wọ́ ẹjọ́ o. Ẹjọ́ àìmọwọ́ àìmọ̀dí. A dúpẹ́, a dúpẹ́, ẹ bá wa yọ̀, ẹ bá wa yọ̀. Wọ́n ti ń yọ̀ náà láàfin. Kábíyèsí, inú kábíyèsí dùn, inú kábíyèsí dùn nígbà tó gbọ́ èsì ilé ẹjọ́ pé wọ́n ti yọ̀ǹda olórí Naomi. Àwọn ilé ẹjọ́ ti ń yọ̀ǹda rẹ̀ pé kó máa lọ. Wọ́n ti yọ̀ǹda, kí lorúkọ bàbá yẹn tó bá wọn kéde nílé ìròyìn. Wọ́n yọ̀ǹda gbogbo wọn. Wọ́n ti yọ̀ǹda gbogbo wọn àti principal ìlú. Wọ́n ti principal school tí wọ́n ti ṣe nǹkan tó ń ṣe yẹn, wọ́n ti yọ̀ǹda gbogbo wọn. A dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́, a yin Olúwa lógo o. A dúpẹ́ o pé Olúwa gba Naomi lọ́wọ́ ikú òjijì. Ó gba Naomi lọ́wọ́ èrò ìmọ̀ àwọn ọ̀tá, kò jẹ́ kó lágbára lórí Naomi. Olúwa o ṣé o. A dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́. Gbogbo ìgbìmọ̀ àwọn ẹni bí ó sọ́dọ̀fo lórí queen wa. A máa yin Olúwa lógo o. Gbogbo ìgbìmọ̀ ọ̀tá, ìgbìmọ̀ àwọn olórí láàfin, ìgbìmọ̀ Mariamu, ìgbìmọ̀ Rónkẹ́, ìgbìmọ̀ Ashley, ìgbìmọ̀ Tèmítọ́pẹ́ àti olórí TikTok tó fẹ́ lè pa Naomi sínú agodi detention. Olúwa dúpẹ́ o pé Olúwa gbà lọ́wọ́ ewu ikú òjijì, ó gbà lọ́wọ́ àìsàn òjijì, ó gbà lọ́wọ́ ẹ̀wọ̀n òjijì. A dúpẹ́, a yin Olúwa lógo o. Olúwa o ṣé o. Olúwa o ṣé o. Olúwa o ṣé o. Ojú ọmọbìnrin yìí máa rí o. Ojú ọmọbìnrin yìí máa rí o. Ojú ọmọbìnrin yìí máa rí o. A dúpẹ́ kíkó yọ Ọlọ́run. Ah, ó dáa kéèyàn máa yin Olúwa, kó máa sìn nígbà gbogbo. Olúwa mọ̀ tó sìn o. Olórí Naomi, Ọlọ́run tó ń sìn yẹn náà ni kó máa sìn. Ọlọ́run tó dìmú yẹn náà ni kó máa dìmú títí ayé ni kó máa yìn. Torí òun ló ń gbà ẹ́, òun ló ń dúró tì ẹ́ ní gbogbo ọjọ́. Gbanigbani lọ́jọ́ ogun le, ó gbà ẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ o. Ẹ bá wa bá ìyàwó Ọọ̀ni Ifẹ̀, olórí Naomi Sílẹ̀kùnọlá. Ẹ bá wa bá yọ̀, ẹ bá wa bá yọ̀, nǹkan ayọ̀ ni o. A dúpẹ́, ògo ni forúkọ Olúwa o. Jésù bá wa tú sílẹ̀ nínú ìdè ayé o. Gbogbo ìdè àwọn ẹlẹ́yẹ, ìdè àwọn Mariamu, ìdè àwọn olórí búlúbúlù, àwọn olórí Kàlábá, olórí TikTok. Ó lágbára, ó lágbára, ó lágbára. Ìrírí ayé ni, ọgbọ́n ló fi ń kọ́ni, ọgbọ́n ló fi ń kọ́ni. A dúpẹ́, a dúpẹ́ pé Ọlọ́run gbé olórí Naomi, ó gbé lékè. Olúwa o ṣé o, Olúwa o ṣé o, Olúwa o ṣé o. Ẹ dákun, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi comment, ẹ bá mi yin olórí Naomi, ẹ bá mi yin Ọlọ́run nítorí rẹ̀. Ẹ bá mi gbé Ọlọ́run ga, ẹ bá mi gbé Ọlọ́run ga fún olórí Naomi o. Ẹ bá mi gbé Ọlọ́run ga, ẹ bá mi kọ sí comment, ẹ bá wa kí hallelujah nítorí pé Olúwa ṣẹ́gun fún. Ògo ni forúkọ Olúwa. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. A kú àjọyọ̀ o.